Kí ni ìràwọ̀ rẹ ń fẹ́ lọ́jọ́ tòní tí ń ṣọjọ́ Tuesday, August 12, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí? Wá gbọ́ ṣíṣe àti má ṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tó ń lò látòrí ìràwọ̀ náà ní ìràwọ̀ omi, ìràwọ̀ erùpẹ̀, ìràwọ̀ afẹ́fẹ́ ni kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ tèní o. Kọjọ tòní kó lè dìjọ dára fún gbogbo wa lápapọ̀. Mo kí Ọlọ́run ọba, mo ṣèbó Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣe bọ̀rùnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ bá ń ṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú náà láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó kanran yan Aries, ẹ̀yin tàbí láàrin March 21 sí April 20, lọ́jọ́ tòní ẹ máa ní ìrètí nínú ọkàn yín pé gbogbo nǹkan máa dára, tó sì jẹ́ pé ara yín máa yá gágá púpọ̀, ọkàn yín á sì balẹ̀ pẹ̀lú. Tó bá jẹ́ tọ̀rọ̀ owó ní ọjọ́ tòní dára púpọ̀ látàrí pé ó máa wọlé fún yín lọ́nà kan àti bí tẹ́ ẹ̀rọ kàn sí àti bí tẹ́ ẹ̀rọ kàn sí lẹ́ẹ̀tì róore gbámú lọ́jọ́ tòní, tó sì jẹ́ pé ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀ pẹ̀lú bí owó ṣe rí fún yín lọ́jọ́ tòní. Tí ìrọ̀lẹ́ bá máa lẹ́, ẹ múra dáadáa léni kí ẹ dùn rí lójú, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì bá àwọn èèyàn ṣe pẹ̀lú ìfẹ́. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tàbí láàrin April 21 sí May 20, ó ṣeé ṣe kí ẹ rí ìyípo padà kan nínú ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Ara yín máa yá gágá, tó sì jẹ́ pàgbára káká máa wà fún yín, kò ní fi bẹ́ẹ̀ sí ròyìnròyìn àbí wàhálà rẹpẹtẹ fún yín nínú ìgbésí ayé yín rárá lọ́jọ́ tòní. Kẹ́ wá rí dájú pé ẹ tiraka láti rí dájú pé gbogbo nǹkan kíkan tẹ̀ ń ṣe láàyè iṣẹ́, ẹ ṣe láṣeyanjú, ẹ gbájúmọ́ṣẹ́ kẹ́ lè rore gbámú lénìí, kẹ́ wà positive, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 1 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tàbí láàrin May 21 sí June 21, ọjọ́ tòní dára púpọ̀ o, látàrí pé ọjọ́ tòní ẹ lè ríre gbámú, tó sì dára púpọ̀ kẹ́ invest lọ́jọ́ tòní, pàápàá tẹ́ bá lè invest sí nǹkan tó jọmọ́ property, abíire fún yín lọ́jọ́ iwájú. Gbogbo ọ̀rọ̀ gbèsè ayé yín pátá ló máa lọ bó ṣe yẹ kó lọ. Gbòǹkan kíkọ tẹ́ bá ń ṣe lẹ máa ṣàṣeyọrí lórí ẹ̀ lọ́jọ́ tòní. Ẹ lọ ọkọ̀ ọjọ́ tòní láti fi ṣàwọn nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì nínú gbèsè ayé yín. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ pa àwọn plan yín mọ́ láṣìírí kó lè rí bí ẹ ṣe ń fẹ́, kí ẹ sì rí dájú pé ẹ wá ìdùnnú ní gbogbo ọ̀nà lénìí. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 kọjá ìṣẹ́jú 15 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tàbí láàrin June 22 sí July 22, ọjọ́ tòní àwọn ọ̀rẹ́ yín àbáwọn alásùnmọ́ yín ó ṣeé ṣe kí wọ́n nílò advice tàbí support látọ̀dọ̀ yín lọ́jọ́ tòní o. Ẹ gbìyànjú láti tiraka láti ràn wọ́n lọ́wọ́. Tẹ́ bá lè láǹfààní àti yanjú àwọn ìṣòro kan fún wọn lọ́jọ́ tòní, kẹ́ ṣe bẹ́ẹ̀. Àmọ̀ràn tẹ́ bá fún wọn, kẹ́ jẹ́ kó wá pẹ̀lú maturity tó ṣe é pé á ràn wọ́n lọ́wọ́ dáadáa, tó sì jẹ́ pé tẹ́ bá lè ṣe léyìí tó sì ìrọ̀lẹ́ yín méjèèjì, ara yín jọ máa yá gágá, tinú ìdíjọ́ máa dùn. Ẹ rí dájú pé ìṣòtítọ́ àtòdodo láwùjọ àwọn èèyàn lénìí. Ẹ má ṣèlérí ohun tẹ́ lè múṣẹ fẹ́nikẹ́ni lénìí. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn lénìí. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 1 ní ọ̀sán sí aago 2 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tàbí láàrin July 23 sí August 22, ó ṣeé ṣe kí nǹkan dàbí ìgbà pé kí nǹkan lọ bí ẹ ti ṣe ń fẹ́, ẹ ti ṣe ń plan rárá látijọ́ mẹ́ta, pàápàá lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kí nǹkan dàbí ìgbà pé kí nǹkan lọ sókè díẹ̀, kó wálẹ̀ díẹ̀, kí change díẹ̀ wọlé, kó tún sáfẹ́rẹ́, kí ẹ ní ups and down díẹ̀ nínú ìgbésí ayé yín àti lórí ọ̀rọ̀ iṣẹ́. Ṣùgbọ́n ẹ rí dájú pé ẹ wà smart lọ́jọ́ tòní, kẹ́ ẹ rí dájú pé ẹ kọbi ara sí ìmọ̀lára yín, kẹ́ ẹ control emotion yín pátápátá, kẹ́ ẹ wá rí dájú pé ẹ wá gbogbo ọ̀nà láti tackle gbogbo nǹkan tó dàbí ìṣòro kéékèèké tó ń wáyé lọ́jọ́ tòní. Ẹ sì rí dájú pé ẹ control bí ẹ ṣe ń ṣe sí àti bí ẹ ṣe ń hùwà sí. Ẹ jẹ́ kí ìwà yín jẹ́ ìwà pẹ̀lẹ́, kẹ́ hùwà rẹ̀lẹ̀ lọ́jọ́ tòní. Ẹ má wà pẹ́jù níbi ìpéjọpọ̀ kípéjọpọ̀ tí ẹ bá lọ tàbí tí ẹ bá wà, pàápàá tí bí ò bá wà comfortable fún yín. Ẹ má jà, ẹ má fa fàǹfà pẹ̀lú ẹnikẹ́ni. Ẹ mọ́kàn balẹ̀, kí ẹ gbà láfíà láàyè, kí ẹ sì ní ìrètí pé bẹ́ẹ̀ ni ó bá tiẹ̀ dára, ọ̀la dára o. Ẹ wá wọṣọ tó jẹ́ light green lénìí, látàrí pé light green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tàbí láàrin August 23 sí September 23, ọjọ́ tòní jọjọ́ tó dára púpọ̀ fún ti ìfẹ́ o, látàrí pé ó dára kẹ́yìn tẹ́ ń lò ràwọ̀ kí ẹ jáde, kí ẹ báwọn èèyàn ṣe lọ́jọ́ tòní. Tẹ́ bá lọ sí party àbí ibi ìpéjọpọ̀ kankan lọ́jọ́ tòní, ẹ máa rí àǹfààní kan bẹ́ẹ̀. Ibẹ̀ máa wà lucky fún yín, pàápàá fẹ́yìn tẹ́ jẹ́ single. Ó ṣeé ṣe kẹ́ ṣalábàápàdé olólùfẹ́ tiyín lọ́jọ́ tòní.
Lọ́jọ́ tòní sí rèé, tẹ́ bá pàdé ènìyàn, tẹ́ bá rí pé bóyá bẹ́ẹ̀ ṣe ń bá nìyẹn ṣe ó ń bí ìdùnnú àtayọ̀ fún yín, ẹ lè wulẹ̀ wòye sí kí ẹ béèrè sí bóyá ẹni tẹ́ lè bá ṣe fúngbà pípẹ́ ni, kẹ́ sì bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ láti bẹ̀. Lọ́jọ́ tòní, ó dára kẹ́ lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí. Ìyẹn á bí ìrẹ́pọ̀, á bí ìdùnnú láàárín yín. Ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, ṣùgbọ́n àwọn pílánì yín kí ẹ pamọ́ láṣìírí, kí gbogbo nǹkan tí ẹ̀ ń gbà lérò fún dáadáa ìgbésí ayé yín kó lè rí bí ẹ ṣe ń fẹ́, kí ẹ sì wá ìdùnnú ní gbogbo ọ̀nà pẹ̀lú. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour brown sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá bí láàárín September 24 sí October 23, lọ́jọ́ tòní ó ṣeé ṣe kí ẹ rí ìyípo padà ọ̀tun nínú ìgbésí ayé yín lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni ó dára púpọ̀ kí ẹ báwọn èèyàn ṣe, kẹ́ socialize lọ́jọ́ tòní. Yẹn máa jẹ́ kí ìbáṣepọ̀ yín àtàwọn ènìyàn dánmọ́rán dáadáa, tí yẹn sì máa jẹ́ kí ẹ tún rí ìtọ́ni tó dára látọ̀dọ̀ àwọn ènìyàn tó máa ran ìdàgbàsókè ìlọsíwájú ìgbésí ayé yín lọ́wọ́ lọ́jọ́ tòní. Ẹ wà positive, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Tí ènìyàn bá ṣẹ̀yìn, má jẹ́ ó pẹ́ lórí ìkúnlẹ̀ ṣáájú kẹ́ tó foríjì rárá. Pink jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá bí láàárín October 24 sí November 22, ó ṣeé ṣe kí ẹ wà depressed bákan, kó dàbí ìgbà pé nǹkan fẹ́ sú yín. Ẹ rí dájú pé ẹ pa gbogbo ìpọ́n sínú ọkàn yín pátápátá, ẹ má jẹ́ kó wọ́n nínú ìwà sí yín rárá pé ẹ wà depressed rárá o. Lọ́jọ́ tòní, kẹ́ rí dájú pé ẹ̀ ń rẹ́rìn músẹ́músẹ́, kẹ́ máa fi control àwọn nǹkan tẹ́ ń feel nínú ọkàn yín yẹn, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ronú jinlẹ̀ díẹ̀díẹ̀ nípa ọ̀nà tẹ́ fẹ́ gbà láti wá bí gbogbo nǹkan ṣe fẹ́ lọ dáadáa. Ẹ má wulẹ̀ burst out rárá, ẹ má bínú sẹ́nikẹ́ni, ẹ mọ́kàn ara yín balẹ̀, kẹ́ compose ara yín. Ẹ má wulẹ̀ dá sí wàhálà àbí ìjà kankan tó ń lọ láyìíká yín rárá lọ́jọ́ tòní. Ẹ má sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sí èèyàn, kí ẹ gbà láfíà láàyè, kí ẹ má jẹ́ kí mọ̀lára yín lágbára jù yín lọ, kí ẹ ní ìgbàgbọ́ pé bẹ́ẹ̀ ni ò bá tiẹ̀ dára, ọ̀la padà sunwọ̀n. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá bí láàárín November 23 sí December 22, lọ́jọ́ tòní ó ṣeéṣe kó dàbí ìgbà pé nǹkan ò fi bẹ́ẹ̀ rọrùn tó bí ẹ ṣe ń fẹ́, kí èyí tí lè jẹ́ kí ẹ fẹ́ bínú tàbí kí àìbalẹ̀ ọkàn díẹ̀ fẹ́ máa wà fún yín. Lọ́jọ́ tòní ó ṣeéṣe kí àwọn ìpòrúru ọkàn máa wà tó ṣe pé ẹ ní láǹfààní àti lè explain pé báyìí lẹ tiẹ̀ ṣe ń feel rárá, ṣùgbọ́n ẹ rí dájú pé ẹ wulẹ̀ pa gbogbo ọkàn yín pọ̀, kẹ́ gbájúmọ́ gbogbo nǹkan tó ṣe kókó fún yín láti gbájúmọ́, bóyá láàyè iṣẹ́ ni àbí lórí nǹkan kí nǹkan tí ẹ bá ń ṣe, kẹ́ distract ara yín pẹ̀lú gbígbájúmọ́ nǹkan kan. Ìyẹn á padà jẹ́ kí nǹkan tún rọrùn, kẹ́ sì má gbé nǹkan tó pọ̀ rẹpẹtẹ síra yín lọ́kàn. Ẹ tẹpá mọ́ṣẹ́ lénìí, kí ẹ ní ìrẹ̀lẹ̀, ẹ wà determine, ẹ sì lómìnira láti káàkiri lọ ibikíbi láti lọ wá oore lónìí, kò sí wàhálà. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá bí láàárín December 23 sí January 19, ó ṣeéṣe kó dàbí ìgbà pé ẹ̀ ń ronú lọ́nà ọ̀tun ọ̀tun, tó sì dàbí ìgbà pé ẹ ti ẹ̀rí kankan rò rárá rárá. Ẹ máa wà distracted púpọ̀ lọ́jọ́ tòní. Ẹ wulẹ̀ wáyè láti sinmi dáadáa, ẹ má wulẹ̀ ṣiṣẹ́ ju bó ti ṣe yẹ lọ. Ẹ rí dájú pé ẹ gbé iṣẹ́ tó wà stressful púpọ̀ jù síwájú ara yín lọ́jọ́ tòní. Àwọn iṣẹ́ tó jọ mọ́ light work pátá ló dára kẹ́ ṣe lọ́jọ́ tòní, kẹ́ wá lo àkókò àti ìgbà pẹ̀lú àwọn ọ̀rẹ́ àtàwọn alásùnmọ́ yín. Èní kí n ṣọjọ́ tẹ gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ ju bó ti ṣe yẹ lọ. Gbogbo ìgbà náà kọ́ lẹ́ẹ̀ máa tẹpá mọ́ṣẹ́ jù. Lénìí kẹ́ rí dájú pé ẹ wájú mọ́ bí ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín bóyá fẹ́ dára. Ìyẹn á tún jẹ́ kí mood yín tún padà dára sí. Lénìí kí ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun, kẹ́ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Aago 6 kù ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ kù ìṣẹ́jú 15 ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tàbí láàárín January 20 sí February 19, lọ́jọ́ tòní ó ṣeé ṣe kí ẹ wà motivated, tó sì jẹ́ pé ẹ máa láǹfààní àti yanjú àwọn kan tó dàbí ìṣòro tó ti ń wáyé fún yín látijọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ sì lẹ máa fẹ́ gbájúmọ́ àwọn kan tó ṣe é pé ẹ tún ń lé fún ìdàgbàsókè ìgbésí ayé yín, tó sì jẹ́ pé ẹ máa ní clarity dáadáa, tó jẹ́ pé gbogbo èròǹgbà ọkàn yín pátá ló máa mọ́, tó sì jẹ́ pé máa tún níwòye sí tuntun tí gbogbo ìyà sì ràn yín lọ́wọ́. Òní dára púpọ̀ láti fi rí dájú pé gbogbo nǹkan tó dàbí ìṣòro tó ń ṣẹlẹ̀ tí yín látijọ́ mẹ́ta yẹn, kẹ́ jókòó, kí ẹ kojú rẹ̀, kẹ́ wá bóyá fẹ́ yanjú pátápátá. Ẹ ní ìrètí pé gbogbo nǹkan máa dáa. Ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn pẹ̀lú. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí.
Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá bí láàrin February 20 sí March 20, àwọn ọ̀rẹ́, àwọn mọ̀lẹ́bí àtàwọn alásùnmọ́ yín, gbogbo wọn pátá ni wọ́n máa support yín, lọ́ máa dúró tì yín lọ́jọ́ tòní o. Tẹ́ bá nílò ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wọn, kẹ́ rí dájú pé ẹ béèrè lọ́jọ́ tòní, kò sí wàhálà, gbogbo wọn ló ń fẹ́ dáadáa fún yín lọ́jọ́ tòní. Àwọn kan tí wọ́n bá sì fún yín bí recommendation yẹn máa jẹ́ èyí tó ṣe é pé ẹ̀yin gan fúnra yín máa nífẹ̀ẹ́ sí púpọ̀. Léni kẹ́ má tàṣejù bọ ohunkóhun rárá, ṣùgbọ́n kẹ́ ṣe àwọn kan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún, ẹ wà positive, kẹ́ fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín ṣe ohunkóhun pẹ̀lú. Sky blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.